Ewé yìí orúkọ rẹ̀ fún gbogbo àwọn tí ń wò lójú mú àwòrán yìí, ewé obì ni, kola nut tree leaf, leaf ẹ̀ ní ewé rẹ̀ ní. Ìwúlò rẹ̀ pọ̀ gan, yàtọ̀ sí bàbá wa ń jẹ́, wọ́n fi ń kojú àwọn ẹ̀mí àìrí láti bá sọ̀rọ̀, àwọn tí ò ṣe nínú afẹ́fẹ́ ni wọ́n ń gbé, bí eégún, bí òòṣà, bí orò. Kódà bàbá wa máa fi ewé ìbéèrè tó máa lọ bìkan, èso rẹ̀ wọ́n dà káwọn lọ káwọn má lọ, Ọlọ́run sì ń tọ́ wọn sọ́nà. Àmọ́ ewé rẹ̀ ìwúlò rẹ̀ pàtàkì jù fún ẹni tí ó bá ní ìtọ̀ àrùn ìtọ̀ ṣúgà, ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ tí ẹ bá ń ṣe, tí bá mú pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run sì gbọ́wọ́, ó sì jẹ́wọ́ ara rẹ̀, ó tí ó sì bẹ̀rẹ̀ sí lálàáfíà. Àmọ́ ṣé wá rí èèpo gi ara rẹ̀, ó wúlò fún ẹni tí ó bá lè súnmọ́ obìnrin dáadáa, tàbí bá ń súnmọ́ ìyáálé kò lè súnmọ́ ìyàwó, àbí bá ń súnmọ́ ìyàwó kò lè súnmọ́ ìyáálé, tó tiẹ̀ dìjà nú ilé pé àbí ẹnìkan fi nǹkan sára rárá o. Ìdákọ́lẹ̀ tàbí kí obìnrin míì kó ti fẹ́ wọ menopause, kí wọ́n fẹ́ wọ àsìkò dàgbà, a máa pa ọkùnrin lára, a máa pa ọkọ lára tóbìnrin ó bá ṣe àlejò mọ́, téèyàn bá ń sún mọ́, wọ́n bá sì fẹ́ yàwó kéke, ó lè máa dọ́lọ̀ ìyáálé kọ́mọ rí ṣe mọ́, tàbí kọ́dọ̀ ìyàwó, a máa fa omi kan máa jáde lára àwọn obìnrin. Ìgbà yẹn làwọn sì nídìí ọkùnrin sí dáadáa, a máa fà á. Táwọn èèyàn máa sọ nǹkan pé ń dàkọ́lẹ̀ o, èèpo ọgí rẹ̀ á kàn gé kékèké, á gé sínú omi lásán. Tó bá ti di ọ̀kejì yóò máa yọ̀ báyìí, máa yọ̀. Tí ọkùnrin bá mu déédéé short cup oríṣi náà bu déédéé rẹ̀, kò nídìí àfi kankan kún lẹ́yìn omi o. Tó bá mu méjì láàárọ̀, méjì lálẹ́, ọkùnrin dé. Bàbá wa ṣe lò yẹ pé bàbá wa níyàwó tó pọ̀ ń bọ̀ ní ayé àtijọ́, wọ́n sì ń sọkọ gbogbo wọn dalẹ̀. Bí ewé rẹ̀ ìwúlò rẹ̀ pọ̀ gan. Bí ọ̀nà èèyàn bá dí, ọ̀nà kì í dí kí ẹni ó lóbì kọ́mọ̀ ìrántí bí òbí ẹ wà lọ́dún. Wàhálà àánú ọ̀wá yẹn kàkójú tó kolẹ̀. Àwọn bàbá wa máa já 16 rẹ̀, wọ́n sì lépo níyọ̀, wọ́n fẹ́ ata wẹ́rẹ́ pupa, wọ́n fi 16 sí i, wọ́n wàá fi sí ẹja àrùn. Tẹ́ bá ti sọ lórí ilé ìdí rẹ̀ gbọ́dọ̀ kalẹ̀, èyí wàá kó jẹ, èyí wọṣọ tuntun, èyí wàá kó jẹ, wàá ṣàdúrà sí wọ́n lómi náà fẹ́ gbé nǹkan àdìsí lọ́dún ni. Yálà ogun ìdílé kan nídàá láàmú tàbí ọwọ́ ayé kan ni tí òjò ọ̀rọ̀ náà lọ. Ah, ọdún òde doko ló bí ọmọ náà ti ibi ibi wàhálà àánú rẹ̀ wà kan.
Ẹ kú òun bàbá, ẹ nígbà yìí fara lé.
Ẹ nígbà mi ní 080 335 80 664.
080 335 80 664.
080 335 80 664.
080 335 80 Ẹ kú òun, ayé ò ní kọ́ o.
Nọ́mbà mi ẹyọ kan tó kù tí àwọn èèyàn tó lè pè mí sí 080 20 40 59 54.
080 20 40 59 Ẹ dákọ̀ yín fara lé.
Orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo lè Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Olúwa ló ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹgbẹ́jídé, ìdùnnú ṣubú láyọ̀, ìwọ táyé ń pọ́n lójú, májànsẹ́ mọ́lẹ̀ mọ́, ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Aláàjì Sùláìmánu Ẹgbẹ̀jì, Elédùwà àṣetìẹ́.
Ọ̀pá-ńlá dé, ó jọba létéńté orí omi. Alhaji Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ dé, oníṣègùn ìbílẹ̀ tẹ́lẹ̀dùn lẹ́nu ìmọ̀ nípa ewé àtegbò, Ẹgbẹ̀jì aláwòye, oníṣègùn tó dágájíá. Bí iná bá fojú komi, adákẹ́ ariwo. Gbogbo ayé àti ìjà àsán bá fojú kẹni, Elédùà fi ìtúsílẹ̀ rán á sì mẹ̀dọ̀. Alhaji Suleiman Lawan Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, oníṣègùn tí ń jáwé sọ lórúkọ, Ẹgbẹ̀jì aláwòye, ọlọ́jà ìrán dẹ̀dẹ̀ tí ń rani kalẹ̀ lọ́wọ́ àwọn àgbà. Ẹ̀rú kọ́ ló ní ká fi bí wọ́rọ́kọ́ kilẹ̀ kì í. Alhaji Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, àfòyérọ̀gbọ̀kú ìmọ̀jọyè, àfẹwé àtẹ̀gbò pitú agbára. Àríjìnà ẹ̀dá la fi sọ pàgbára àbílẹ̀ òsí láyé. Ẹni ó bá débi àwọn jàmáà tí ń jẹ́ funfun tí ń pitú agbára yóò mọ̀ pé ìṣẹ̀ǹbáyé kù níbi kan ju bì kan lọ. Alhaji Suleiman Lawal Ẹgbẹ̀jì wà ní Ẹgbẹ̀jì Aláwòye Villa, Làkà Òkété, Baálẹ̀ Jẹ́rù, Ògbómọ̀ṣọ́, tàbí nọ́mbà 57 Abraham Adesanya, Onípàánù bus stop, ìlú Èkó, 08033580664 tàbí 08020405954. Alhaji Suleiman Ẹgbẹ̀jì Olùsádé ní pẹ̀rẹ̀ abáwọ̀ tọ̀lẹ̀tọ̀lẹ̀. Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, ọ̀kan lòṣùpá, ẹgbẹ̀jẹ̀ nìràwọ̀.